Ìbọn tẹ́ ń wò yìí ni wọ́n fi ja ogun Ìdà Omi. Bẹ́ẹ̀ bá fẹ́ rí àwọn ìbọn yìí, èmi ò mú yín débẹ̀. Kí ni mo sọ? Ẹ gbọ́ mi dáadáa. Àwọn ìbọn yìí, àwọn ni wọ́n fi ja ogun Ìdà Omi. Bẹ́ẹ̀ yín bá fẹ́ rí àwọn ìbọn yìí, tẹ́ fẹ́ fojú ara yín rí báyìí kòrókòró báyìí, tẹ́ fẹ́ ṣe gan ní àfíjì ìròyìn támojú bàbá yìí, màá mú yín débi tí àwọn ìbọn yìí wà. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi comment, kẹ́ ẹ like, ní pàtàkì jùlọ kẹ́ ẹ bá mi subscribe sórí YouTube channel mi níbi tẹ́ ti ń wò mí yìí. Báwo làwọn ìbọn yìí ṣe jẹ́? Àwọn ọ̀tàn wo ló rọ̀ mọ́ àwọn ìbọn yìí? Ẹ máa bá mi ká lọ. Bó tilẹ̀ jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ogun tó mi ilẹ̀ Yorùbá tó mì í tìtìtìtì